Mo dúpẹ́ Ọlọ́run, alihamdulilayi, ọpẹ́ ní pé wọ́n lọ lọ́run. Èmi lọ́mọ tàpátá dìde, alihamdulilayi, mo mọ létí mo ti jáde. Mo dúpẹ́ Ọlọ́run, mo ń bẹ̀bẹ̀ o. Ìwọ ló mọ bí mo ṣe bẹ̀rẹ̀ o. Ah, ẹ wò ó, ẹ rí i pé mo gbórí wọlé pẹ̀lú orin ayọ̀. Ọpẹ́ mà lọ̀rọ̀ mi, ibi orí dání sí kọ́ ló padà já ní sí. Ẹ wo, ọpẹ́ ọpẹ́ lọ́pẹ́ àwọn èèyàn rẹ̀. Ta lórí Yọmí ò bá pè? Ta ni Queen Naomi ò bá pè? Ah, gbogbo ọmọ Yorùbá, ìdùnnú ńlá ti ṣubú láyọ̀, ìdùnnú ńlá ti ṣubú láyọ̀. Ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀. Ọlọ́run ti fa ìrísí wa lẹ́nu, ká máa yọ̀. Ah, inú mi kàn máa ń dùn ni nítorí wípé Ọlọ́run padà gbọ́ ọ̀rọ̀ wa, ó gbọ́ ibi ẹ̀bẹ̀ wa lórí Alhaji Oríyọmí Hamzat. Bẹ́ẹ̀ ni o, àtolórí Queen Naomi o, àti olórí iléèwé, ìyẹn principal Islamic High School. Ọlọ́run ti gbàdúrà wa lórí wọn o. Hey. Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi. Wọ́n ti padà grant wọn ní bail. Ah, ẹ wo, ẹ mọ̀ ọjọ́, ẹ mọ̀ yọ̀, ìdùnnú ti ṣubú láyọ̀ ní ìlú Ìbàdàn nígbà tí wọ́n gbọ́ wípé Oríyọmí Hamzat àti Queen Naomi wọ́n máa padà release wọn on bail. Ah, ṣe rí i pé mo dúpẹ́ Ọlọ́run, ọpẹ́ ní pé wọ́n lọ́lọ́run. Ah, ṣe rí i pé ó já kéèyàn dúpẹ́? Ah, àbí kí kò gbà ká dúpẹ́ ni? Ó gbà ká dúpẹ́ o, nítorí wípé àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn tó dìde, tó ṣùgbà, tó ní sẹ́ẹ̀ ẹni rẹ ò gbọ́dọ̀ jì sí kòtò. A dúpẹ́ gidigidi o. Bẹ́ẹ̀ ni, bó ṣe ń lọ rèé. Bẹ́ẹ̀ ni o, Bíọ́lá Adébáyọ̀ ó ti gbé wọn débẹ̀ lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti Queen Naomi. Ó ti jẹ́ kó yé àwọn ọ̀gọ̀rọ̀ èèyàn pé wọ́n ti padà grant bail wọn. Lóòótọ́, gbajúgbajà òṣèré ni kò tí ì fìdí ẹ̀ múlẹ̀ dáadáa nípa bí ó ṣe bá lọ, ṣùgbọ́n ó ti gbé wa débẹ̀ pé àti principal àti àwọn tó kù tí wọ́n kó pọ̀ lórí case, wọ́n ti gbà láti fún wọn ní bail. Ẹ wá mo bínú gbogbo ọmọ Nàìjíríà ṣe dùn lórí ìròyìn lásán. Ẹ wò ó, kódà òun gan kọ síta, Bíọ́lá Adébáyọ̀ gan ní now mo lè wá gbádùn ọdún kérésì àtọdún New Year yìí pẹ̀lú ìdùnnú ni, pẹ̀lú ayọ̀, nítorí Ọlọ́run ti ṣe ohun tá à ń fẹ́. Eléyìí kúrò lówó rice, ó kúrò ní owó turkey àbí owó ẹdìyẹ. Ṣẹ́rí tọ́lọ́run ṣe yìí, ó ju owó rice àtowó turkey lọ, nítorí wípé ọba tí ò jẹ́ kí olódodo kó kú sípò ìkà. A dúpẹ́ lọ́wọ́ rẹ o, kábíyèsí Ọlọ́run ọba, ìwọ ni ò jẹ́ kó olódodo kú sípò ìkà. Congratulations ẹ̀yin èèyàn mi. Bẹ́ẹ̀ ni o, ìkọ́ tiẹ̀ ní à, inú mi dùn fún wọn gidigidi lórúkọ Jésù, a ò ní ṣí oore ṣe o. Bẹ́ẹ̀ náà nìkan ní à, Olúwo ṣé o, but ẹ jọ̀ọ́, please don't forget, please o, as you dey enjoy, no forget to gbé wa débẹ̀ o. Bẹ́ẹ̀ ni o, lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí. Ọ̀kan tiẹ̀ ní à, ó ṣé Olúwa, ò bójú wa jẹ́, ò bójú mẹ̀kúnnù jẹ́ o. Bẹ́ẹ̀ ni o, nítorí pé ìwọ lọba tó lè ṣe nǹkan tí gbogbo ayé ti rò pé kò lè ṣeé ṣe. Ọlọ́run ó ṣé o. Gbogbo ṣoore ṣoore, a ò mà ní ṣoore ṣe lágbára Ọlọ́run àṣẹ Èdùà. Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi rabbil alamin. Congratulations. Bẹ́ẹ̀ ni o, a kú oríire lórí ọ̀rọ̀ yìí. Ẹ wo, thank God o, ọba tó ṣe àṣepé iṣẹ́ á ṣe léyìí náà délẹ̀. Bẹ́ẹ̀ ni a ṣe délẹ̀. Yorùbá Nation la fẹ́. Ọlọ́run tó ṣe àṣepé iṣẹ́ tó ń bá wa gba Queen Naomi àti Oríyọmí Hamzat lẹ̀, ó máa gba òmìnira Yorùbá fún wa. Bẹ́ẹ̀ ni, lọ́lá àwọn màláìkà tó ní wákàtí èní, ó máa gbà fún wa nírọ̀rùn tí ò ní sí ogun ìtàjẹ̀sílẹ̀. Àmì ó, tí ò ní sí ogun ìtàjẹ̀sílẹ̀, tí ò ní sí wàhálà tàbí ìnínilára. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́.
Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Ọ̀kan ló ní, "Olúwo ṣé o fún iṣẹ́ pípé rẹ lórí ọ̀rọ̀ tó ń lọ yìí. Fún iṣẹ́ pípé rẹ lórí ọ̀rọ̀ tó ń lọ yìí, a kú oríire o. Ọlọ́run ló jẹ́ ká fi ọpẹ́ fún, nítorí wípé òun ló kó àwọn ènìyàn rẹ̀ yọ." Bẹ́ẹ̀ ni o, congratulations to you o, nítorí a mọ̀ pé tọ́ba wọ́n dẹ̀ máa release yín ní orúkọ Jésù. Àmín o, congratulations, alhamdulillahi, glory be to God o. Bẹ́ẹ̀ ni o, ṣùgbọ́n Alhaji, ẹ dákun, ẹ mọ́ kíyèsára o, nítorí òwe Yorùbá tó sọ pé èèrà ò fẹ́ pòpò dénú. Bẹ́ẹ̀ ni o, ẹ mọ́ kíyèsára, èèrà ò fẹ́ pòpò dénú o, orí ẹni ní kó ní yọ. Nítorí náà, ṣe rí tọ́lọ́run bá ti lè kó yín yọnú eléyìí, ẹ dákun, ṣé ká sọ pé kẹ́ mọ́ ṣoore mọ́ ni, àbí ká sọ wípé ẹ ṣọ́ọ̀rẹ́ ṣe oore tó bá ti ń di oní èrò? Èmi ìbá ní kẹ́ ẹ sá fún díẹ̀ o, nítorí wípé ṣe mọ̀ pé iná èsì ni kò gbọ́dọ̀ jó èèyàn lẹ́ẹ̀mejì, iná èsì ni ò gbọ́dọ̀ jó èèyàn lẹ́ẹ̀mejì. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ wò ó, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yé àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, òun nìkan ni ọ̀nà àbáyọ sí gbogbo rògbòdìyàn èyí tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká gba òmìnira wa. Ah, thank God o. Thank God o. Ọ̀kan tiẹ̀ ní lórí tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn yìí, ó jẹ́ kí àwọn òbí kí wọ́n mójútó party kí party tí ọmọ wọn lè máa lọ. Bẹ́ẹ̀ ni o, káwọn òbí mójútó dáadáa o, nítorí eléyìí á jẹ́ àríkọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni o, ṣe é rí, á jẹ́ àríkọ́gbọ́n o, nítorí ṣe rí tó ṣẹlẹ̀ yìí, kò sẹ́ni tó lérò rẹ̀. Ọlọ́run má jẹ́ kí aburú kàn wá ní. Glory be to God o. Ẹ wo ìyá mi, bàbá mi, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa pín wọn gbòòrò ayé. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Ọlọ́run ti gbọ́ àdúrà wa lórí àwọn ènìyàn wa, ọba tí ò fi àwọn ènìyàn rẹ̀ sílẹ̀. A ó máa bẹ ọ̀ bí ẹni bẹ̀ṣù ni, àtẹ́lẹsẹ̀ á sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá mà láò ní dé, ẹ sọ fún pé òun la ò ní dé bá. La fi ń jẹ́ kó yé yín pé Yorùbá Nation ni o. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.